Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró? Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Yorùbá Gidi TV. Tẹ́ ẹ máa rántí ọ̀rọ̀ náà, bó o rántí ikú Gáà kó o ṣòótọ́. Ẹ farabalẹ̀ láti gbọ́ ìtàn Báṣọ̀run Gáà, èyí tí òǹkọ̀wé ní Adébáyọ̀ Fálétí kọ. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Màá kà á, màá sọ ọ́ di wíwò fún yín. Ìtàn Báṣọ̀run Gáà nílẹ̀ Yorùbá. Idán àkọ́kọ́, ìran kìíní. Òpópó tí ó gba ọjà Kẹsàn kọjá ní Ọ̀yọ́ Ilé. Alẹ́ ni, ilẹ̀ kò ṣú tán pátápátá, ṣùgbọ́n wọ́n ti tú ọjà nítorí orò tí wọ́n fẹ́ ṣe. Lójijì ni a gbọ́ ìlù àwọn olórìṣà àti orin wọn. A kò rí àwọn onílù wọ̀nyí, orin nìkan ni à ń gbọ́. Lẹ́yìn náà, egungun kékeré kan wọlé. Ọba Májèógbé tẹ̀lé e. Wọ́n fi aṣọ dì í lójú, kò wẹ̀wù. Aṣọ funfun ni wọ́n ṣán mọ́ nídìí, wọ́n sì di ọwọ́ rẹ̀ ní àdìsẹ́yìn. Wọ́n ń fi ẹfun àti osùn kọlà sí i ní apá àti ẹsẹ̀ rẹ̀, àti sí abo inú àti ẹ̀yìn rẹ̀. Lẹ́yìn èyí ní Jẹ̀ǹjù wọlé. Egungun ńlá ni pẹ̀lú ẹ̀kú. Ẹ̀kú náà bani lẹ́rù. Ó mú idà ikú ńlá kan lọ́wọ́. Lẹ́yìn èyí ni arígbàgì ìlàrí Báṣọ̀run Gáà, Kúdẹ́ẹ̀fù tẹ̀lé e. Lẹ́yìn náà Sàmù, Alápinni àti Ọ̀yáàbì àti Gáà. À ń gbọ́ tí wọ́n ń pé àìwò, àìwò, àìwò. Egungun kékeré wọlé, ọba Májèógbé tẹ̀lé. Láti ẹ̀yìn ìtàgé à ń gbọ́ tí ń pé Ọ̀yọ́ kọ́ akọ akọ, Ọ̀yọ́ kọ́ Májèógbé. Lẹ́yìn èyí ni àwọn wọ̀nyí wọlé: Gbàgì, Kúdẹ́ẹ̀fù, Sàmù, Alápinni, Ọ̀yáàbí àti Gáà. Gáà ṣe àmì sí Jẹ̀ǹjú pé kí ó máa mú olùwọ̀ lọ. Egungun kékeré, Jẹ̀ǹjù, Gbàgì, Kúdẹ́ẹ̀fù àti ọba Májèógbé sì kọjá lọ. Ìlú ń dún lọ lábẹ́nú. Àwọn olóyè náà sì ń bára wọn tàkúrọ̀sọ, ṣùgbọ́n a kò gbọ́ nǹkan tí wọ́n ń wí. Bí àwọn egúngún wọ̀nyí ti ń kọjá tán, bẹ́ẹ̀ ni wọ́n yí ìlú padà sí ìlú òkú. Koríko dìde, èrùwà dìde, koríko dìde, èrùwà dìde. Wọ́n tún pa ìlú dà lójijì. Wọ́n lù ú tagbára tagbára. Àwọn ìjòyè náà sì dìde dúró. Kúlúkúlùsẹ́, òjò tí bá lùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Kúlúkúlùsẹ́, òjò tí bá lùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Ìlú náà ń ró lemọ́lemọ́, ó sì dákẹ́ lójijì wín. Àwọn olóyè náà wo ara wọn lójú, wọ́n sì tún jókòó. Gáà ní ó lọ́kàn. Sàmú ní ó lọ́kàn. Kábíyèsí kò tiẹ̀ pariwo ẹyọ kan, ó lọ́kàn. Gáà ní ọ̀tànù. Gbogbo wọn ní kábíyèsí. Kúdẹ́ẹ̀fù, Gbàgì, egúngún kékeré àti Jẹ̀ǹjú wọlé. Gbàgì ní olúwa mi, ó ti parí, orí olúwọ náà nìyí. Gáà fèsì, èyí ní tánu, ẹ̀yin ẹ fún wa láàyè díẹ̀ náà kí eégún ó wọlé káráàyè ṣe tiwa. Wọ́n gbé igbá adému tí orí wà nínú ẹ̀ kalẹ̀. Gbàgì, Kúdẹ́ẹ̀fù àti àwọn egúngún sì jáde. Àwọn ìjòyè mí kanlẹ̀. Gáà bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ̀yin ìjòyè Ọ̀yọ́, adúpẹ́ arẹ́yìn odi, ọba ló fi wá sínú odi. Ẹ̀jẹ̀ má jì ó gbé mọ́ bára ọ̀run sẹ́yìn odi. Ẹ̀yin ìjòyè Ọ̀yọ́, ẹ ò kúkú sí lóòkùn.
Nínú ọ̀rọ̀ yìí ẹ ò sí lóòkun, ṣùgbọ́n ká sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ fò bí ẹni ó wẹ̀kún lórí oore tá a ṣe káyé ó lè dúró kunkun. Ní tòótọ́, béèyàn bá rọ́ba nígbèkùn tá ò sì ṣàlàyé ohun tó fa sábàbí ẹ̀ ní kíkún, àpọ̀bàjẹ́ lásán la jẹ́ lójú gbogbo elétí kunkun. Àwọn ẹni tí ọ̀gbọ́n, ẹni tí ọ̀mọ̀ràn, wọn á ní kòkòrò ló ta tọ́jà lébè ní ṣúrán, gáà tún pa mọ́jì ó gbé, kíni mọ́jì ó gbé ṣe, tàbí pé àwọn ìjòyè tún pa mọ́jì ó gbé, kíni májì ó gbé ṣe. Ṣùgbọ́n gáà kọ́ ló pàjòyè, ìjòyè sì kọ́ ló pa mọ́jì ó gbé. Májì ó gbé ló dolóyè ló gbàgbé pẹ́ni tá a fẹ́ ọmọ lọ́wọ́ ẹ̀, eléyìí nìlànà ẹni. Májì ó gbé ló pàlórí oníbàtà nílé onílù níjàbàtà níbi tọ́mọ wọn gbé ń tarú tata kó tó wá dàyàbá. Ọmọ Ìlọ̀rí ló ń bọ́ bá ṣẹ̀fẹ̀, ó ń fàwàdà bọ́ bá lò fẹ́, ó lọ́kọ òun ò san agun tó bàbá òun. Ọba ní kí wọ́n lọ gbórí Ìlọ̀rí wọ́ òkìkí kan kọ́mọ rẹ̀ ó lè mọ nǹkan pẹ́jà tí ń dààmú bú òtó nǹkan. Ẹ̀yin náà mọyé èèyàn tọ́ba wa dà sínú ìgbèkùn. Ohun táwọn ọba wa ń wù níwà ó jọni lójú, ẹ̀mí aráàlú ò kún àwọn ọba wa lójú. Ọba ńlá ló fi rú wa kápá wọn.
Bígún bá ṣeré, bígún bá ṣe bí ẹ̀, níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jí. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ìwọ́ríwọ̀wọ̀ lòun ẹgbẹ́ wa.
Nígbà tẹ́ni tó lètò ìlú bá ń fìdá ṣèlú, nígbà wo lẹ́yìn ìjòyè ò ní di nǹkan ètùtù? Nígbà wo nílùú ò ní tú? Bẹ̀rù ń bọ̀ tọ̀kùlú tí wọ́n ń yọ́ lọ bí òrí. Mo béèrè, kí lọ́ba Ògún wà lé lórí? Ọba Alábísí, ọba wa ní í ṣe. Àwọn bíi ojú, ọba wa ní í ṣe. Agbólúajé, ọba wa ní í ṣe. Níbo ni wọ́n rè? Ẹnìkan ò pa wọ́n, fúnra wọn ni wọ́n yẹjú ara wọn. Ọba tó ń bọ́mọ rẹ̀ jowú, ọba tó ń fidà pẹ̀jẹ̀ àìṣẹ̀, ọba tó ń fìjòyè ṣaṣọ ọ̀nùsẹ̀. Ǹjẹ́ bí wọ́n bá yẹjú wọn ká lè ráàyè ṣe tiwa, ó burú ni. Ìjà ẹ̀yìn ìjòyè ìlú àti ti gbogbo ọ̀tọ̀kùlú, ìjà ìlú ní gáà ń gbè Báṣọ̀run ọ̀páyín lọ́ba jẹ́. Ọ̀pọ̀ òun dún látẹ̀yìn ìtàgé. Alófọ́rẹ́, alófọ́rẹ́, alófọ́rẹ́. Àwọn ìjòyè ní kábíyèsí, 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 ó wíire kábíyèsí. Gáà ní kábíyèsí tó, ó tó, ẹ má ṣe mí ní kábíyèsí mọ́. Èmi yìí ṣọba, ẹ̀yin náà sì mọ̀. Mo lè lọ́lá kí n nípò nínú ìjòyè, ẹ ti mọ̀ pẹ́ni tá a bí lọ́ṣọ̀run ò lè gorí ọba. Bẹ́ẹ̀ bá rẹ́ni tó lọ́lá tó tóbi bí ọba ṣùgbọ́n tí ò lè jọba, tàbí ìjòyè ńlá tó tóbi nípò bí àwọn ọba, ẹ má ṣerú wọn ní kábíyèsí. A kì í ṣolú, a kì í ṣe baálẹ̀ ní kábíyèsí. Kára ó le làákòkè eru wọn. Gbogbo wọn bá ní kára ó le, kára ó le, kára ó le o. Gáà ní ẹ ṣeun, gbogbo yín ẹ ṣeun, ẹ kú làákàyè. Ẹ̀yin àgbààgbà ìlú, ẹ má jẹ́ lù ó dòfo. Àtàlápinni àti kàkàǹfò àti gbogbo àwọn àgbààgbà ìlú àti sàmù, bílùú ó dùn kò sọmọ tálákà tí ó ròdí ẹ mú. Ohun tó bá kù tó lè múlùú dùn òun ni kẹ́ ẹ wí ká máa lọ. Gbogbo wọn dákẹ́, wọn ò fọhùn. Gáà tún ní ẹ ò sọ̀rọ̀ ni, bẹ́ẹ̀ ẹ ò sọ̀rọ̀ ẹ̀yin ìlú, ẹ ò wá mọ̀ ni pé ó yẹ ká tètè múra ká fẹ́ lòmí ìjọba. Wọ́n tún dákẹ́, wọn ò sọ̀rọ̀. Gáà tún ní Ọ̀yọ́ ń gbọ́ tẹ̀ ẹ́ bọ̀ o. Wọ́n wẹ̀kùn, wọn ò jẹ́ ká mọnú dúdú. Wọ́n dákẹ́ bí olúndù, wọn ò sọ ohun tí ń bẹ nínú wọn. Gbogbo wọn ní kára ó le, kára ó le. Gáà tún fèsì. Ǹjẹ́ ó dáa o, afẹ́fẹ́ lòmí ìjọba, ta lẹ fẹ́ lọ́ba? Wọ́n tún dákẹ́, wọn ò sọ̀rọ̀. Gáà tún fèsì.
Èyí ṣe tẹ́ ẹ dákẹ́, Ọ̀yọ́ Òmèsì ni. Sàámú ní kára ó le, kájíǹde ó jẹ́, Ọ̀yọ́ mèsì, ṣùgbọ́n bí erin bá fọn, ọmọ erin ò gbọ́dọ̀ fọ́n. Ohun yòówù tẹ́ ẹ bá fẹ́ ṣe fúnlùú Ọ̀yọ́, tẹ́ ẹ mọ̀ wípé ó lè gbógo tiwa yọ, àfaramọ́ ní tiwa tiwa ni. Àbí bẹ́ẹ̀ kọ́ lẹ wí o, ẹ̀yin Ọ̀yọ́? Gbogbo wọn ni bá a ti wínu o, kára ó le. Gáà fèsì, ǹjẹ́ bó bá ṣe pé bẹ́ẹ̀ náà lẹ wí, ẹ wí re. Ẹ̀yin náà ẹ ò wá rọ̀rọ̀ wò. Afàfínjú joyè ó bu wá nírú, afọ̀làjú joyè ó dọ̀ràn. Ẹ ò wá jẹ́ ká dánmọ kékeré wò bóyá ràwọ̀ wọn á bá tiwa mu. Gbogbo wọn ní kára ó le, kára ó le, kára ó le. Gáà ní Abíọ́dún ńkọ́, Adégoólú? Ẹ jẹ́ ká fọlá tọ́rú wọn lẹ́nu wò, ká wò ṣe wọn. Gbogbo wọn tún ní àló fọ́ọ́rẹ́, àló fọ́ọ́rẹ́. Sàámú ní kára ó le, bàbá Adégoólú kéré, àbí mo ti wí o, ẹ̀yin Ọ̀yọ́, ẹ ò fọ́hùn ní. Gbogbo wọn ní kára ó le. Báṣọ̀run Gáà ní a kì í já kéré mọ́dò lórí òkun ẹni. Adégoólú ni ẹ jẹ́ amújọba. Gbági Kúdẹ́ẹ̀fù. Gáà tẹ̀síwájú, ó ní ẹ̀yin ìjòyè Ọ̀yọ́, ẹ̀yin ìlàrí, ọ̀rọ̀ àgbà kì í tó nǹkan nínú agbo, ìbùrà ká fojú kìngbodò, ẹ̀yin fọ́ kí n rórò mọ́dìẹ́ tó ní rogbo, bá a bẹ́ tí ọ̀gẹ̀dẹ̀ lálẹ́ kílẹ̀ ó tó mọ́ wọn ayọ̀ lágbà tuntun. Ẹ̀yin ìjòyè, Gbàgì, Kúdẹ́ẹ̀fù, ẹgbẹ́gbá orí ńlẹ̀ ká ṣètò ọba tuntun. Ní pàtàkì, kẹrin lọ́ọ̀sì, kẹrin lọ́ọ̀tún, kẹ́ ẹ wo gbogbo iṣẹ́ ibi tọ́ba wa ti ṣe, kẹ́ ẹ ta ṣàṣà dé gbogbo ẹkùnkẹ́kùn, gbogbo ẹ̀mí àìṣẹ̀ tí wọ́n ń là láṣì ẹ̀ nínú túbú, ẹ ṣe dáǹdè fún wọn kí wọ́n kúrò nígbèkùn, kí tẹrú tọmọ ó dọgbọọgba. Ó yá, ẹ má jáfira o, ọjọ́ ń lọ. Gbogbo wọn paradà. Gbàgí gbé igbá tí orí Májèógbé wà nínú ẹ̀, ó ṣáájú, Kúdẹ̀ẹ́fù tẹ̀lé, àwọn ìjòyè tẹ̀lé wọn, Gáà sì kẹ́yìn gbogbo wọn. Bẹ́ẹ̀ ni a tún ń gbọ́ ìlú. Koríko dìde, èrúwà dìde, koríko dìde, èrúwà dìde. Ó ń dún bẹ́ẹ̀ títí wọ́n fi lọ tán.
Ṣebí gún láwo àtẹ́gbá, àkàlà láwo àtẹ́gbà. Bígún bá ṣeré, bígún bá ṣe bí ẹ.
Ìran kejì ní gbangba ìta kan, Olúbùṣe ọ̀tọ̀kùlú àti àgbẹ̀ni. Òun àti Akínkúnmi wọ́n jọ ń ta ayò. Ìrọ̀lẹ́ ni lọ́jọ́ náà. Bí wọ́n ti ń ta ayò ni wọ́n ń tàkúrọ̀sọ lórí bí ìlú ti rí. Akínkúnmi ń sọ̀rọ̀. Mo máa ń gbọ́ fẹ̀fẹ̀fẹ̀ kàn. Olúbùṣe ní òun gbọ́ fẹ̀fẹ̀fẹ̀ lóòótọ́, nítorí ọwọ́ ayò tó gbé yìí ó sì í gbé. Akínkúnmi ní bí mo ṣe ẹsẹ̀ gbé, ó lè pa mí láyò. Olúbùṣe ní oko ajé rẹ ló ń lọ́hùn, èmi ò jiyàn, fẹ̀fẹ̀fẹ̀ kí ló ń gbọ́ o. Akínkúnmi ní wọ́n mọ̀ ní wọ́n fẹ́ jọba tuntun, wọ́n lọ́mọ kékeré kan báyìí ni wọ́n fẹ́ fi jẹ́. Olúbùṣe ní ó jẹ méjì nílé Akínkúnmi, ó sì fẹ́ kó o fún un. Gbà gbà, ọmọ èké ni o ò tiẹ̀ ríran mọ́. Akínkúnmi. Akínkúnmi fèsì, ò ríran mọ́, bẹ́ẹ̀ pè ní wọn mọ̀. Ó dá ayò tí ó fẹ́ ta padà sínú ọpọ́n. Olúbùṣe ní ọjà wàhálẹ̀ o, ṣó ti gbà pé mo pa ọ eléyìí báyìí? Mo pa ọ ná láyò. Akínkúnmi ní kọ̀tán, ayò ti jẹ́ ọlọ́gùn jù. Olúbùṣe fèsì, ìwọ ló mọ̀, àní kí ni wọ́n ṣe wà yìí? Akínkúnmi ní mo ní wọ́n fẹ́ jọba fún wa lọ́yọ̀ọ́, mo ti gbọ́ bẹ́ẹ̀. Olúbùṣe ní ń gbọ́ kí ni mo wí ní ìsinyìí? Lóòótọ́ ni, èmi náà ti ń gbọ́rọ̀ náà, èmi nìkan sì kọ́, gbogbo ìlú lòkìkí ti kàn ká. Wọ́n ní Adégoólú kan báyìí ni wọ́n ó fi joyè. Akínkúnmi ní ènìyàn ò mọ̀, èmi náà ti gbọ́ bẹ́ẹ̀. Sí Adégoólú yìí náà ni wọ́n ń pè ní Abíọ́dún ni? Olúbùṣe ní òun náà ni. Orúkọ tó dùn tó dùn làwọn ọmọ ọba sáà máa ń jẹ́: Adégoólú, Adégoróolú, Adégoríolú, Abíọ́dún. Akínkúnmi ní Nígbà tó bá dìgbà tiẹ̀, ó kọ tó korò ní kọ́ ọ máa jẹ́. Olúbùṣe fún lésì. Wọ́n sì sọ pé ọmọlúàbí lọkùnrin náà, wọ́n ní kò láápọn, ó ń forí pamọ́ ni. Akínkúnmi ní bí ọba àforí ẹ̀ pamọ́, wọn wá ti ní pa á, ọba wo ti pa á, wọn ìbá ti pa o. Báwọn ọmọ ọba ẹgbẹ́ rẹ̀ ọba tiẹ̀ pa á, àwọn ìjòyè ìbá ti pa á. Ọpẹ́lọpẹ́ Gáà tó sọ̀ ló dẹ̀rọ̀ fọmọ tálákà. Ha! Olúbùṣe, ọpẹ́lọpẹ́ Gáà o, sí àwa náà la tún ń tayò ní gbangba yìí. Gbogbo àwọn òǹdè pátá ni wọ́n ti tú sílẹ̀. Gáà nìkan nìkan òun ló ní káwọ ọmọ tálákà ọ̀yá máa bọ̀, òun lọ lọ́hùn àwa mẹ̀kúnnù. Mo gbọ́ pò náà ló jẹ́ kí wọ́n mú Adégoólù yìí o. Ẹni táwọn ará Ọ̀yọ́ òrò ń jẹjẹ lára rẹ̀ ni wọ́n máa fẹ́ fi jọba. Olúbùṣe ní ìwọ fẹ́ kébi ó máa pa wọ́n ni. Ọlọ́run ṣáà jẹ́ kí ọba Adégoólù yìí sàn wá o. Ẹ wọ́n fi jẹ́ ná bọ́mọba kan ò rọ́wọ́ sáwọn ìjòyè lẹ́nu, kẹ́nu wọn kún, wọn ò ní fi joyè. Gáà ò sì ní gbà, ṣùgbọ́n kó ṣáà má jẹ́ wípé òun náà ni ó fi jẹ́, òun náà ni ó sì tún pa á. Akínkúnmi ní èyí ti jẹ́. Olúbùṣe ní ẹ ìwọ náà wò họ́wù, ìwọ náà kíyèsí Lábísí, àwọn bíi ojú Agbólúajé, májè ó gbé. Ǹjẹ́ gbogbo wọn náà ni ò ṣeun májè ó gbé. Bí wọ́n ti ń ta ayò wọn lọ, bẹ́ẹ̀ ni Adégoólú dé sáàrin wọn. Ó kí wọn, ó ní mo kọ́ta mo kó pé o. Akin ní eléyìí ò lè fọhùn, ọ̀tá ń jẹ́ ojàre. Wọ́n ń tayò lọ. Adégoólú náà ń bá wọn dáwọ́ dọ̀wẹ́kẹ̀, wọ́n ń dàpárá bí wọ́n ti ń tayò. Nígbà tó ṣe bí wọ́n ti ń tayò lọ́wọ́, bẹ́ẹ̀ ni Alápinni, Ṣàmù, Gbàgì àti Kúdẹ̀fù yọ lọ́ọ̀kan. Kúdẹ̀fù ní Adégoólú nu. Àwọn yòókù ní Adégoólú, Adégoólú nu lóòótọ́ o. Bí wọ́n ti ń bọ̀, Olúbùṣe àti Akínkúnmi họ, wọ́n fi ayò sílẹ̀. Àwọn olóyè náà sì ra Adégoólú mú lójijì. Adégoólú bẹ̀rẹ̀ sí pariwo, ẹ gbà, ẹ gbà, ẹ gbà mí o, ẹ gbà, ẹ gbà mí, ẹ gbà mí. Alápinni ní a ò gbà ọ́. Adégoólú ní kí ni mo ṣe, ẹ gbà mí. Ṣàmú dọ̀bálẹ̀ lójijì. Adégoólú ń wò wọ́n tàánútàánú. Ó ní ha, Ṣàmù, Alápinni. Adégoólú ní kí ni mo ṣe, ẹ wí fún mi. Ṣàmú náà dọ̀bálẹ̀. Adégoólú lọ́tì díẹ̀, ó sì dọ̀bálẹ̀. Lẹ́sẹ̀ kan náà ní gbogbo àwọn ìjòyè sì dọ̀bálẹ̀ àti àwọn ẹrú ọba méjèèjì tí ó tẹ̀lé wọn. Gbogbo wọn ní kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Adégoólú fúnra ẹ̀ pàápàá wà lórí ìdọ̀bálẹ̀ lásìkò yìí. Ó ní èyí ti jẹ́. Olúbùṣe àti Akínkúnmi tún padà wá. Wọ́n rọra ń yọjú wo ohun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìbẹ̀rùbojo látọ̀ọ̀kan. Lórí ìdọ̀bálẹ̀, Ṣàmú ní ẹ má jà làágùn jìnnà. Àbíọdún Adégoólú, ìwọ la láàfin àwa tuntun, ìwọ lọ́ba wa. Nítorí náà gbéra ńlẹ̀ òdìdé, o ò tún fàyà rẹ kanlẹ̀ mọ́ láíláí fẹ́nìkan. Gbogbo wọn tún ní kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Adégoólú dìde, ó ní bàbá wa májì ó gbé ńkọ́. Sàmú ní tí májì ó gbé ti gbé, Adégorí oyè ló kù, Adégoólú lọ́ba wa. Adégoólú ní ẹ dákun ẹ dìde. Kúdẹ̀fù àti Gbàgí dìde. Kúdẹ̀fù ní ẹ síra, bàbá ní ẹ dìde. Àwọn ìjòyè dìde ńlẹ̀. Sàmú ní ẹ jẹ́ ká máa relé bàbá, ká lọ fàbọ̀ fáwọn bàbá wa gáà. Wọ́n yí padà, wọ́n ń lọ. Bí Olúbùṣe àti Akínkúnmi bí wọ́n ti rí èyí, bẹ́ẹ̀ ni wọ́n tún họ. Agbúrò ìlú àtìfọn látòkèrè. Níhìn ni ìran kejì parí sí. Nínú ẹ́písòdù kejì, a ó bẹ̀rẹ̀ láti ìran kẹta. Ẹ máa ṣíà fídíò yìí kó rìn jìnnà káwọn èèyàn lè mọ̀ pé nítòótọ́ Yorùbá dùn púpọ̀. Ìtàn Báṣọ̀run Gáà rèé o. Bó o rántí ikú Gáà, kò sòótọ́. Ọlákúnlé Fásùgbà lórúkọ ẹ̀mí tí mò ń kà á sọ ọ́ di wíwò fún yín. Daniel Ayọ̀mídé Ọlọ́rundáre lólóòtú, Queen Sheba ló kọrin. Bàbá wa Adébáyọ̀ Fálétí ló kọ ìwé ìtàn Báṣọ̀run Gáà.
Àtẹ́gbá. Àkàlà láwo àtẹ́gbà. Bígún bá ṣeré, bígún bá ṣe bí ẹ. Níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jín.
Yorùbá Gidi TV.
Ẹni tó ṣe oògùn àti kọ́ pé yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret, because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì olùlẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé, kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi tọ́lọ́run ò bá pè mí lóko, àfi tí máa fi méjì fún ìpè nìkan lóko.
Yorùbá Gidi TV.
Ṣàṣù àbíkẹ́ ń kó ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe pọ̀ tí Fẹlá ní í ṣe. Tóyàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan, kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.